Ògo ni fún orúkọ Olúwa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gẹ́gẹ́ bí a ti sọ, tá a bá dá 20 ọjọ́, 20 ọjọ́ máa pé. Bójú 20 ọdún ni, 20 ọdún náà pé náà ni. Tá a bá dá 30 oṣù, ó máa padà pé náà ni. Ohun tá a wá ṣe ń bì lónìí òní wípé kí ni a wá gbàdúrà ní ìlànà àwọn baba ńlá wa mẹ́tẹ̀ẹ̀ta lọ́nà tí wọ́n gbà láti gbà ìwáṣẹ̀ tó fi bá Elédùmarè sọ̀rọ̀. Ẹ rí, Ọlọ́run ló rán Jónà níṣẹ́. Jónà kọ̀, ó fẹ́ sá lọ mọ́ Elédùmarè lọ́wọ́, ó lọ sá sórí omi, ó gorí ọkọ̀ ojú omi. Gbà tó dénú ọkọ̀ ojú omi, torí pé kò fẹ́ jẹ́ṣẹ́ ẹlẹ́dàá, kò fẹ́ jẹ́ iṣẹ́ tó ríran, bí ọkọ̀ ojú omi ilẹ̀ Yorùbá ṣe mì dìgbàdìgbà, bí ọkọ̀ ojú omi ilẹ̀ adúláwọ̀ ṣe mì dìgbàdìgbà, bí ọkọ̀ ojú omi Nàìjíríà ṣe mì dìgbà lọ́wọ́lọ́wọ́, torí àwọn ìṣẹ̀dá tí orí ti rán níṣẹ́ ayọ̀ fún àwọn ènìyàn ṣùgbọ́n tí wọn ò fẹ́ jẹ. Bẹ́ẹ̀ náà ni ọkọ̀ ojú omi ṣe bẹ̀rẹ̀ sí ní mì dìgbàdìgbà débi wípé àwọn tí ò yẹ kó ṣègbé, wọ́n fẹ́ ṣègbé lọ́jọ́ náà. Gbà tó di wípé ọkọ̀ ojú omi yẹn kò gba ètò lójúmọ́, tó di pé ìjì yẹn ti kọjá ẹ̀mí wọn, Bíbélì sọ fún mi wípé oníkálukú ó ké pe Ọlọ́run rẹ̀. Ó ní wọ́n sì ṣẹ́ kèké, wọ́n ṣẹ́ kèké. Ó túmọ̀ sí pé wọ́n gbé nǹkan kan ṣánlẹ̀, bí ìgbà táwọn bàbá bá gbé ifá ṣánlẹ̀. Ọlọ́run nìkan ló mọ nǹkan tí wọ́n gbé ṣánlẹ̀. Ẹ o, irú wákàtí àti ọ̀wọ̀ yìí la ṣe pé àwọn bàbá wa wá lénìí, a pé àwọn ìyá wa wá lónìí, a pé àwọn tí a kì í fi ojú lásán rí, ṣùgbọ́n tó jẹ́ wípé iṣẹ́ wọn tó bá ṣe tán, gbogbo ojú ló máa rí ẹ lórí gbogbo ilẹ̀ Yorùbá. Elédùmarè, ibi tó bá ṣẹ́ lọ, a ò sọ pé ò ṣe o. Olú ọ̀run, ẹ wá máa bá ṣe yín lọ. Gbogbo àdúrà táwa gbà lénìí, táwọn bàbá ti gbà, táwọn yèyé ti gbà, wípé a ò fẹ́ kí àṣírí olubi láàrin wa kó máa bò. Bó tilẹ̀ wù kó gbọ́n féfé tó, bó tilẹ̀ wù kó lágbára tó, bó tilẹ̀ wù kó mọ̀ọ̀yàn tó, àwa ò ní agbára, ṣùgbọ́n a gbàgbọ́ nínú Ọlọ́run tó ní agbára, tó dẹ̀ ń fún àwọn èèyàn lágbára. Ẹ̀yin làwa wá pè, Ọlọ́run àwọn baba ńlá 12. Àwa pè ń lé ní ọ̀pá yín májẹ̀mú tí ẹ fi bá dá gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé kì í dédé jáde ká má rà mí. Ẹ̀yin tí ń gbénu afẹ́fẹ́ ṣọlá, àṣèbáyín. Ẹ̀yin tó ń gbénu létà ò fọwọ́kọ́, àṣèbáyín lónìí o. Ẹ̀yin tó ń rìn lórí omi òkun láì wọ mọ́tò, láì gẹṣin, láì lo kẹ̀kẹ́, àṣèbáyín. Ẹ̀yin ọmọdé tó ṣòro bí àgbà tẹ́rù ń bàgbà, ẹ̀yin ìràwọ̀ tó jáde lọ́sàn-án gangan tẹ́rù ń bàgbà, ẹ̀yin tó ń pajú ọjọ́ dà, ẹ̀yin àgbàlagbà tó tún ṣòro táyà àwọn ìwé já, ẹ̀yin la pè ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Ọlọ́run ìfọ̀kànbalẹ̀, Élíjì fìlà, ọba fẹ̀ṣẹ̀jì ní má padà, ọba fẹ̀ṣẹ̀jì ní má bíní, ọba sinimá padà, ẹ̀yin la pè ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ó ti di ọ̀rọ̀ àdúrà báyìí. A fẹ́ kí ẹbọ kó máa padà tọ̀ àwọn ẹlẹ́bọ lọ, a fẹ́ kí èpè kó máa padà tọ̀ àwọn elépè, a fẹ́ kí àṣàsí kó máa padà tọ̀ àwọn alásàsí. Ẹ torí pé kí ni, tó bá ti di wípé ẹni tó jẹ́ olórí tàbí ẹni tí wọ́n ń wò gẹ́gẹ́ bí ènìyàn gidi ẹ láwùjọ, tó bá ti di wípé ó ń ṣe tó jẹ́ pé àwọn ènìyàn tó pọ̀ ló ń sọ pé nǹkan tẹ́ ẹ ṣe yìí ó kù díẹ̀ káàtó, ó yẹ kó lórí yẹn fura. Wọ́n ní nǹkan kò ṣe mí, nǹkan kò ṣe mí, òun ni kì í jẹ́ kí wèrè gbádùn, òun ni kì í jẹ́ kí wèrè sàn. Ìjọ tí wèrè bá ti sọ pé ah, kí ló ṣẹlẹ̀ sí mi, ẹ wọ́n ní péjọ yẹn lára ẹ̀ yá. Ẹ mo pe àwọn ìyá àdúrà wá síbí lónìí, mo pe àwọn bàbá àdúrà wá síbí lónìí, ẹ lórúkọ tàgbẹ̀tọ́ lọ́dẹ fún gbogbo ilẹ̀ Yorùbá, ẹ àti gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ ìran ládéládé jákèjádò àgbáyé. Àwa gbàdúrà léni o, àwa gbàdúrà léni, àwa súre fúnlẹ̀ Yorùbá léni. Nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ láìpẹ́ yìí. Ọlọ́run tó bá ń wù ẹ́ wípé kọ́ríbò yẹn dì, á ti mọ̀ pé ó mọ ibi tó máa padà darí ẹ̀ sí. Ọlọ́run jẹ́ ó dìbò wọn, ṣùgbọ́n ṣá, ohun tó fẹ́ mú jáde nílẹ̀ Yorùbá tó ti ṣèlérí, má ṣaláì mú jáde fún wa o. Tó bá jẹ́ pé tíbò náà bá wáyé ló máa ló
Ìrọ̀rùn máa dé.
Nìrọ̀rùn máa dé. Ọlọ́run kù sí ẹ lọ́wọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé dàkejì, tó bá jẹ́ pé tí tó bá rí kinní ṣe náà ló máa di pé eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ló máa fi di wípé ìnira tún máa pọ̀ sí, ló fi di pé à ń jínigbé, à ń pààyàn lọ́tún, à ń pààyàn lọ́sì, látún fi máa pọ̀ sí. Ọlọ́run bá wa dàrú. Ẹ̀yin tẹ́ ẹ bá ṣe yín débi tẹ́ ẹ bá dé yìí, ẹ máa ṣiṣẹ́ yín lọ. Gbogbo àwọn tó yẹ kó dá sí struggle, tó yẹ kẹ́ ẹ pè wálé ẹ ní títù ní gbígbóná, ní gbígbóná ní títù, ẹ̀yin lẹ mọ̀ wọ́n ẹ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Elédùmarè Olúọ̀run abẹ̀yìn, ẹ máa bá wa darí wọn wálé. Bá a ti sọ lẹ́ni, a ti fọmọdé sọ, ẹ̀yin àgbààgbà òde ọ̀run, ẹ bá wa fàṣẹ àgbàgún. Ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ, ní orúkọ ti Ọlọ́run àwọn ẹ̀mí mímọ́, láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Màmá, ǹjẹ́ máa bá wa ṣàdúrà láàrin ìṣẹ́jú kan?
Ọba tó ní májẹ̀mú àti ìpè.
Kábíyèsí.
Ọlọ́run gbogbo ẹ̀dá ènìyàn.
Olúwa.
Àwa yín wá síwájú ìtẹ́ yín pẹ̀lú ọ̀pá baba ńlá 12 tó wà yìí. Baba ńlá 12 la pè jáde yìí o.
A sì pè yín kẹ́ wá fa àmì wọn lórílẹ̀-èdè yìí, Nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni, nílẹ̀ Yorùbá.
Ó yá, gbogbo àwọn tó ń ṣe Àwọn tó ń ṣe bí nílẹ̀ Yorùbá, baba ńlá méjìlá, ó yá, kó wá lọ dá wọn lédè rú.
Gbogbo àwọn ọkọ Yorùbá tó ń finú ṣe. Àṣẹ.
Ó yá, kó dà wọ́n lédè rú.
Àmín, àmín, Àmín.
Ó yá, kó dà wọ́n lédè rú. Ìmọ̀ wọn má jẹ́ kó jọ.
Àmín.
Gbogbo àwọn tó ń ní orílẹ̀-èdè yìí lára, tó ní orílẹ̀-èdè Yorùbá nation yìí lára, ó yá, kó ní wọn lára.
Àmín.
Baba ńlá méjìlá, ó yá, kó ní wọn lára o.
Àmín.
Ó yá, kó ní wọn lára o.
Àmín.
Ìdàrúdàpọ̀, ó yá, kó dé bá wọn.
Àmín.
Àṣẹ ìtura tá a fi rìn ní Nàìjíríà, ó yá, kó bẹ̀rẹ̀ sí dé bá wa.
Àmín, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá.
Ó yá, Nílẹ̀ Yorùbá, ó yá, kó bẹ̀rẹ̀ sí dé bá wa.
Àmín.
Ó yá, kó bẹ̀rẹ̀ sí dé bá wa.
Àmín.
Baba ńlá méjìlá pè yín o. Ọba tó ń jẹ́ ẹ̀fúlẹ́fù ẹ̀fúráìmì, ẹ̀fúlẹ́fù ẹ̀fúráìmì, ẹ̀fúlẹ́fù ẹ̀fúráìmì.
Kábíyèsí. Olúwa.
Ẹ àfojúkọba ńlá méjìlá lónìí, ilẹ̀kùn àánú, ó yá, kó ṣí.
Àṣẹ.
Nílẹ̀ Yorùbá, ó yá, àṣẹ ìrọ̀rùn, ó yá, kó wọlé.
Gbogbo àwọn tó ń ràn wá lọ́wọ́ ní Amẹ́ríkà, ní Nàìjíríà, níbikíbi tó lè kọ́ wà.
Gbogbo àwọn tó rẹ Amẹ́ríkà tó rẹ gbogbo wa lọ́wọ́, tó rẹ̀ wá lọ fún ìpè yìí, ó yá, kí ìrànlọ́wọ́ kó fún ìtẹ̀síwájú, ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan, Ọlọ́run kó rọ̀jò ẹ̀ fún yín.
fún ìrànlọ́wọ́ òjijì. Olúwa. Àmín lórúkọ Jésù.
Ọlọ́run kó rọ̀jò ẹ̀ fún yín.
Àmín lórúkọ Jésù.
Nílùú Amẹ́ríkà yẹn, ó yá, kẹ́ bẹ̀rẹ̀ sí ṣe rere.
Àmín. Ibikíbi tẹ́lẹ̀
Àṣẹ ìrọ̀rùn kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ ní London ní Dubai ní UK ní gbogbo àwọn tó ń ràn wá lọ́wọ́ fún Yorùbá nation láti dàgbàsókè àti àgbẹ̀ àtọlọ́dẹ, lórúkọ Jésù, ó yá, ìrànlọ́wọ́ kó dé bá yín, ìrànlọ́wọ́ kó dé bá wọn, ìrànlọ́wọ́ kó dé bá wọn.
London ni o, Dubai ni o, Germany ni o, Spain, ibikíbi tẹ́lẹ̀ wà. Àtàgbẹ̀ àtọlọ́dẹ, bẹ́ẹ̀ ni, Olúwa. Olúwa. Àmín. Àmín.
Orílẹ̀-èdè Nàìjíríà, ó yá, kó gba àṣẹ ìtura.
Ilẹ̀ Yorùbá.
Ilẹ̀ Yorùbá kó gba àṣẹ ìtura.
Àmín.
Ilẹ̀ Yorùbá kó gba àṣẹ ìtura.
Àmín.
Yorùbá nation kó gba àṣẹ ìtura.
Àmín.
Ìdìbò tá a fẹ́ dì yìí, tá a bá rí alágbára kágbára èyí tó fẹ́ nínú Yorùbá nation lára, ó yá, kílẹ̀ kó lanu.
Tó fẹ́ fi wọ́n lára. Ó yá, ilẹ̀ kó yọ̀ mọ́ wọn lẹ́sẹ̀, bẹ́ẹ̀ ni.
Ilẹ̀ kó gbé wọn mì.
Àga wọn Olúwa.
Ilẹ̀ kó gbé wọn mì. Àga tí wọ́n fi jókòó, ó yá, kílẹ̀ kó gbé wọn mì.
Àwọn tó bá fẹ́ ní wá lára, bẹ́ẹ̀ ni.
Ilẹ̀ lanu, ó sì gbé wọn mì. Ilẹ̀ kó lanu, kó gbé wọn mì.
Kábíyèsí Elédùmarè. Àmín.
Bàbá ńlá méjìlá, ó yẹ kó ṣe wọ́n ṣàbàṣàbà.
Àmín.
Ọba tó ń jẹ́ ẹ̀fúrẹ́kẹ́ ẹ̀fúráìmì, ẹ̀fúrẹ́kẹ́ ẹ̀fúráìmì, gbogbo májẹ̀mú òkùnkùn lórí ilẹ̀ Yorùbá, ó yá, parẹ́ o.
Olúwa. Àmín.
Gbogbo àwọn tí wọ́n wá ti dalẹ̀ ní Yorùbá nation, ilẹ̀ kó gbé wọn mì.
Àmín. Gbogbo ẹni bá ti dalẹ̀.
Ilẹ̀ kó gbé wọn mì.
Àmín.
Ilẹ̀ kó gbé wọn mì. Ilẹ̀ kó gbé wọn mì.
Gbogbo ọ̀dàlẹ̀. Àmín.
Gbogbo ọ̀nà wọn kó dàrú o.
Olúwa ṣèdájọ́ wọn. Àmín.
Kó ṣèdájọ́ kú fún wọn.
Àmín.
Kó ṣèdájọ́ fún wọn. Gbogbo àwọn tó ní wá lára nínú Nàìjíríà, Yorùbá nation, lórúkọ Jésù, mo gbàdúrà, gbogbo agbára wọn kó dópin.
Àṣẹ.
Agbára wọn kó dópin.
Àmín Jésù.
Agbára wọn kó dópin.
Àmín.
Bàbá ńlá méjìlá, ó yá, kó ṣí wa lógun, kó ṣe wá lóore, kó ṣílẹ̀kùn àánú, kó ṣílẹ̀kùn gbéga, kára àánú gbà, kárógo wa lò.
Àmín. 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 Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ ṣeun. Ẹ bọ́ ṣe sọ́nà bẹ́ẹ̀ ló máa rí o. Gbogbo ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tẹ̀ ń bá wa dá sí, gbogbo yín pátápátá, àfàsìkò yìí gbàdúrà fún yín. Ẹ rí ibi tí iṣẹ́ yín dé náà, ibẹ̀ náà la ṣe wà yìí. Ẹ a rẹ̀ gbàgbọ́ wípé láìpẹ́ láì jìnnà, tí gbogbo rúkèrúdò yìí tọ́lọ́run bá ti bá wa tó ti bá wa gbáṣẹ́ olubi tó ti gbá wọlé, ẹ a máa continue. But ẹ̀yin tí ẹ bá wa dá sí débì, Ọlọ́run á bẹ̀rẹ̀ sí ní ṣe nínú iṣẹ́ yín. Lórí ọmọ ẹ ò ní sunkún, lórí ọkọ ẹ ò ní sunkún, lórí aya ẹ ò ní sunkún, lórí ara yín ẹ ò ní sunkún. Gbogbo àdúrà tá a gbà fún yín lénìí, gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá àti gbogbo ẹ̀yin tẹ́ support mi, Ego Pan Africa ni o, tàgbẹ̀tọ́lọ́dẹ ni o, Revolution Crusader ni o, gbogbo yín pátápátá, ẹ ò ní wálẹ̀ o.
Àmín.
Ẹ máa kéré oko délé. Àwa tá a wà nílé, ilé àtù wá lára.
Àmín Jésù.
Bàbá, ẹ̀yin náà wà ń bílí ní.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ní wá lásán.
Àmín Jésù, bàbá.
Ìtẹ́ wá lọ́dún yìí, lágbọ́rọ̀ Ọlọ́run, nígbàkúgbà tá a bá tún máa pè yín, lágbọ́rọ̀ Ọlọ́run, iṣẹ́ yín á tún ti dáa jù báyìí lọ.
Àmín.
Gbogbo bí tó lóore tí yín náà wà, nítorí pé ẹ̀yin náà ẹ̀ ń tú ẹ̀ ń dè ní.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ á tún pè yín kí wọ́n wá gbàdúrà bí ẹ tún ti débílẹ̀ nínú ẹ̀ tún dá wa lóhùn. Ẹ òwe ti pé àwọn oníṣọ́ọ̀ṣì àbẹ́ àwọn tí ò kì í ṣe oníṣẹ̀ṣe, ẹ̀ torí pé ilẹ̀ Yorùbá lẹ fi wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ọba mẹ́ta lọ̀kan, ẹ̀ àwa bá yín jọ, àwa bá wa jọ yín lójú sí dáadáa.
Jésù.
Ìta sọ lé ní àṣẹ ọ̀run kò gùn.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín.
Lórúkọ Jésù.
Ara máa tu gbogbo àbàbà jẹ́ ní gbólóhùn kan àbí méjì àbá tẹ́yìn náà máa bá wa sọ lórí pé kílẹ̀ Yorùbá tó ti ń tò yìí, àwọn tó fẹ́ dàrú, tó fẹ́ fi ní wá lára, ẹ̀ kó ló wá bá wa ṣe wọ́n ṣàkàṣàkà, àwọn alálẹ̀ náà kó ṣe wọ́n ṣàkàṣàkà, and àwọn tó ń ràn wá lọ́wọ́, àwọn tí inú wọn yọ, ẹ̀ kójú má ṣe tì wọ́n, gbogbo ìnira láyé wọn, kọ́lọ́run kó bá wa fòpin sí ẹ̀. Èyí tó wá pàpàǹbarì níbẹ̀, àwọn tó gbàgbọ́ pé táwọn bá wá dépò agbára nílẹ̀ Nàìjíríà tàbí nílẹ̀ Yorùbá, pé àwa tá a dúró fúnlẹ̀ Yorùbá làwọn fẹ́ ní lára, tọ́dẹ̀ ń dẹ́rù bọ̀pọ̀lọpọ̀, tọ́pọ̀lọpọ̀ ti sá lọ, ọ̀pọ̀lọpọ̀ lè rìn, ọ̀pọ̀lọpọ̀ lè sùn lójú méjèèjì mọ́. Àwọn tó ń bú gàgà wípé àwọn ò dárúkọ èèyàn, ṣùgbọ́n lọ́hún mọ̀ wọ́n o.
Bẹ́ẹ̀ni.
Ọba tó ń gbénu afẹ́fẹ́, ọba tí ò ń lé ni kó tó mú ni, ọba sinimá padà kó bá wa wá wọn rí ohun tó fẹ́ fi fún wọn láṣẹ láti máa ní wá lára yẹn, kò gbọdọ̀ bọ́ sí fún wọn. Bàbá, ẹ bá wa sọ, ìwé ni tiwọn, Ọlọ́run ló láṣẹ, ó ti yá sà.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ náà kọ́ la máa Ọ̀rọ̀ tó bá jẹ́ kókó, Òun la máa sọ.
La máa sọ sínú afẹ́fẹ́.
Ọlọ́run Elédùmarè, ọba tí ò fi wálẹ̀, ó ti ń gbèjà wa. Elédùmarè tó dẹ̀ ń gbèjà wa náà, torí nínú ìṣẹ̀ṣe a máa ń dárúkọ àní àwọn ìjìnlẹ̀ ọlọ́pọ̀n dà ọmọ ẹranko yáyò.
Kábíyèsí.
Ìjìnlẹ̀ òfin oníkálukú wálẹ̀.
Ìjì ńlá.
Kò fi oníkálukú sílẹ̀.
Afẹ́fẹ́ ẹ̀mí mímọ́.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí.
Òun ni, òun náà ni ohun tó ẹ̀sìn àkọ́kọ́ tó ṣẹ̀ kí Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí kó tó ṣẹ̀.
Kó tó dáyé.
Bẹ́ẹ̀ ni, ilẹ̀ mọ́pẹ́lẹ̀ síwájú.
Kábíyèsí. Kábíyèsí.
Kò fi wálẹ̀. Ní agbára Ọlọ́run, ní agbára Elédùmarè, lágbára tó ti ń jáwé káwọn tó jáwé, lágbára tó ti wégbò káwọn tó wégbò, gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó sọ pé nílẹ̀ ilẹ̀ Ẹ̀gbá wa tá a wà yìí, Ilẹ̀ Yorùbá wa yìí,
Ilẹ̀ Yorùbá.
Ilẹ̀ Yorùbá lápapọ̀, àti Èkìtì àtọ̀ṣun.
ilẹ̀ Yorùbá tá a wà yìí, tó ń wò pátápátá, àtẹ̀kìtì àti gbogbo tó ń wò pé bóyá pé
títí Èkó.
Tó fi dé
Èkó.
kí ni dé bá wa, wọn fúnra wọn, ìdájọ́ ló máa dé bá wọn.
Àmín.
Ní agbẹ́ Elédùmarè.
Àmín.
Lórí Yorùbá Nation táwa ń ṣe yìí, táwọn òkè bá ká jà fúnra wa gẹ́gẹ́ bí ẹ̀tọ́ fún wa, ọgbọ́n tó ràn wá lọ́wọ́ àtàwọn tó fẹ́ tì wá kiri jẹ́ tiwọn tó wá sọ pé wọn lòdì sí ìta ṣe yìí. Ah, ẹni tó láyé, ẹ̀yin àgbààgbà, sèrí àtọ̀bátọ̀ ẹ̀ bá fi jẹ wọ́n yá o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Àwa táwa ń ṣe, tá à ń sáré sọ́tún, tá à ń sáré sósì, lórí ọmọ, lórí aya, lórí ẹbí, lórí ará, kábàdélé bókun ọmọ, kábàdélé bókun aya, kíkú má pọkọ, kíkú má paya, kí nǹkan kó má ṣe wá tọmọtọmọ tẹ̀mí tara báyìí.
Àmín, àṣẹ. Àmín. Àmín. Àmín, àṣẹ.
Nítorí pé lọ́jọ́ wàṣẹ̀ àwọn àgbààgbà àtijọ́, wọ́n ní oore ní Lúṣàbí ṣe tó jẹ́ Lúṣàbí tá a gbójú táwa ń pè lọ́jọ́ tètè, oore ló ṣe kọ́ tó dalẹ̀, kọ́ tó jì sọ́fíà gbogbo àwọn táwọn ìmọ̀ gbogbo tó bá sọ pé bá pọ̀ máa rí ìṣubú wa, ọ̀ máa dà wá, ọ̀ máa sọ láì dá.
Fẹ́ dalẹ̀ wa, Olúwa.
Sẹ̀ríà tó bá tọ́ sí wọn, sẹ̀ríà tó tọ́ tí Lúṣàbí sì fi ń jẹ wọn ọ̀tá, kó bá fi jẹ wọn yà.
Elédùmarè. Olú ọ̀run.
Sẹ̀ríà tó bá tọ́ tó fi ń jọ ọgbẹ́ wọn wọn dalẹ̀ nínú ìlú yìí, tó fi ń jẹ wọn yà láti ń fojú rí àti ká tó dáyé tá a rẹ̀ rí náà pé yà ń jẹ wọn, kó bá fi jẹ wọn yà báyìí.
Àmín, àṣẹ Èdùmàrè.
Kó bá fi jẹ wọn yà.
Àmín, àṣẹ.
Èyí tó wá jẹ́ alàgbà wa náà, bó ṣe sáré sọ́tún tó sáré sósì lórí Yorùbá Nation, àpótí ẹ̀rí, bó ṣe sáré sọ́tún, àpótí ẹ̀rí nílẹ̀ Yorùbá, tó ń sáré sọ́tún tó ń sáré sósì, òde táwọn bá lọ àlọ́bọ̀ ni o.
Nílẹ̀ Yorùbá. Olúwa. Bẹ́ẹ̀ni.
Káyé má ṣẹ́pin ẹ̀.
Àṣẹ.
Káyé má ṣẹ́pin ẹ̀.
Àmín, àṣẹ.
Káyé má ṣẹ́pin ẹ̀.
Àmín, àṣẹ.
Kó má rí kú aya, kó má rí kú ọmọ. Gbogbo orin tọ́lọ́ ń ṣe fún kò tí ì tó.
Bẹ́ẹ̀ni.
Torí pé àwọn àgbààgbà náà ní mọ́ ànímọ́ ànímọ́ ní báyìí ní pòrògùn ní aṣọ, kó ní towó, kó ní tọ́lá, kó ní tìyì.
Àmín.
Àwọn àgbààgbà náà sọ wọn ní tẹ́gúngún bá fún tó bá fún pamọ́ fún ọ̀gbàlẹ̀ jì gbogbo tó bá ń tọ̀ bá kọ́ fọwọ́ ẹ̀wọ̀ báyìí.
Àmín, àṣẹ Èdùmàrè.
Gbogbo òde táwọn ẹ̀ bá lọ àlọ́bọ̀ ni kó jẹ́.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ̀yin tó láyé, gbogbo ìtẹ́mi wílé ní báyìí, ẹ bá mi fàṣẹ sí o.
Àmín, àṣẹ. Ẹ kò jẹ́ bó ṣe jẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa ní títè níṣe. Gbogbo àwọn tí a sọ pé a fẹ́ ṣe lénìí, ibi tí a máa lè, ibi tá a lè gbé sáfẹ́fẹ́, èyí tá a lè gbé sí afẹ́fẹ́ nìyẹn. Ẹ rí i pé láàárọ̀ èmi àti Comrade Ewédọ́gbọ́n a sọ̀rọ̀ díẹ̀, a sọ̀rọ̀ díẹ̀. So a dẹ̀ ṣì máa continue, ṣùgbọ́n èyí tó jẹ́ titi wa níbẹ̀ jù ní wípé kí ni o, àlàáfíà. Àwa ò gbàgbọ́ pé ẹnìkan ọ̀tá wa, ṣùgbọ́n àwa ò bínú ẹnìkan o. Bóyá ènìyàn kan wá ń bínú wa, àwa ò lè sọ. So gbogbo ẹni tó bá lóun fẹ́ máa bínú wa, bóun fẹ́ fi bí lé wa, àbí tẹ́wálẹ̀ lọ́ fẹ́ plan ní kọ̀rọ̀, torí pé a fẹ́ kí ilẹ̀ Yorùbá kó nítumọ̀, kó tẹ̀síwájú. Àwọn òdìtẹ̀mọ́ lóṣèlú, àdìtẹ̀mọ́ bá àdìtẹ̀mọ́ jòyà, àdìtẹ̀ governor kankan, gbogbo yín lèmi ń gbàdúrà fún. Ẹ tabarẹ́ ní tó wá wà ní irú àwọn èèyàn báyìí tó bá sọ pé tiwa lókùn tóun fẹ́ mú gbọ́, à ìran abomisẹ́nu kì í máa rójú ráyè fẹnufẹ́ náà. Elédùmarè, mi ò ṣàyọjú ràn o, iṣẹ́ tó rán mi ni mo jẹ́ o. Ọba tó dálé ayé dá tiẹ̀ sórí òfurufú lákàdó, Ọlọ́run Abrahamu, Ọlọ́run Jákọ́bù, Ọlọ́run Isaki, Ọlọ́run ìgbà ìwáṣẹ̀, ìtẹ̀dó gbogbo ilẹ̀ tó ń jẹ́ irúmọlẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run, ìwọ náà ni o, kò sálágbára kan o àfiwọ́. Ìta wá ṣe lénìí, Èdùmàrè bá wa gbé wọlé àṣẹ o. Gbogbo ẹ̀yin tí ẹ dẹ̀ ń dúró tì wá, gbogbo ẹ̀yin tí ẹ dúró tì wá, gbogbo ẹ̀yin tí ẹ nígbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ wa, lágbára Ọlọ́run ṣẹ́mu, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ojú òní tì í. Gbogbo ẹ̀yin màmá tẹ máa ń pè mí pé kí n gbàdúrà fún yín yẹn, tí màá ní kò sáàyè, àtẹ̀yìn tó yẹ kí n ṣàdúrà fún tí mo ti mọ́jọ́ pé another 21 days bẹ̀rẹ̀ láti Tuesday, ẹ lágbára Ọlọ́run, nǹkan tẹ́ ẹ fẹ́ gangan tẹ́ ẹ ń tọrọ lọ́wọ́ Ọlọ́run, èmi ò lè ṣe o, Ọlọ́run ló mọ bó ṣe ń ṣe. Tiwa ní káwa kan sọ̀rọ̀, ká sọ nǹkan, ká sunkún sí lọ́rùn, nǹkan tá a fẹ́ á dẹ̀ ṣe. Ọlọ́run máa fa àyè gbà wá. Àwọn kan láwọn ní gbogbo nǹkan, àwọn ò ní nǹkan kan o, ṣùgbọ́n lọ́lọ́run, Ọlọ́run tá a wá gbàgbọ́ náà, gbogbo ẹ̀yin tẹ́ dúró tì wá, kí n tó ṣe fídíò, ẹ ti ń ṣe ẹ ti.